Pastor Bayo, program wa ti kúrò ní local level. Would you believe pé program kan tí mo ṣe ní last week, wọ́n hear program yẹn lórí BBC?
Daddy, kò sí rọ́ńbẹ́.
Àwọn ẹ̀fọn pè mí láti UK, láti America pé, "Ah, daddy, a máa ń gbọ́ program yẹn, a máa ń ṣe kẹ́ ẹ gbàdúrà fún wa."
Daddy, ká má fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Mo ti fẹ́ sọ àwọn nǹkan kan nígbà tá a wà nílé lẹ́ẹ̀kan bọ́ torí mummy mi ò jẹ́ kí n sọ àwọn ọ̀rọ̀ yẹn.
Kí ló dé?
Daddy, ẹ̀yin náà sàmọ̀ ọ̀rọ̀ àwọn obìnrin àdé mummy mi ò fi bẹ́ẹ̀ ó ti yẹ kẹ́.
Òun ètì ìyàwó mi nìyẹn o.
Ayọ̀ ọ̀nà.
Ìyàwó mi dẹ̀ nice o.
Daddy, daddy, kí ló dé tí gbogbo ẹ̀ dọ̀ báyìí? Ní àwọn ìgbà, àwọn time kan tá a bá wọnú ilé yín, bá a bá ṣe ń lálé lámọ̀ jẹ jíjẹ bó ní ìsìn, mo kàn wọnú ilé yín, ẹ̀ tí ẹ̀ fún mi lọ mí, tó yẹ pé ìgbà kan tí máa wá irú mo kìí ṣe báàgì lásán yìí, màá tún di nǹkan míì, màá tún di lọ sílé. Daddy, kí ló ń ṣẹlẹ̀?
Báyọ̀, ó sì nǹkan tó dọ̀ náà ọ̀pá sì kò yí àsìkò ìta wà yìí. Ǹjẹ́ ṣó tiẹ̀, mo fẹ́ bi ẹ́ ní ìbéèrè kan, ṣó mọ ọdún wo la wà yìí náà?
2020 ni sà.
Year 2020, ọdún coronavirus. Everybody manage ni, kò sí bùjẹ́bùdànù lásìkò yìí. N tó fà á nìyẹn.
Bíbélì wa jẹ́ kí nǹkan kan yé wa. Ó ní àwọn ọmọ kìnìún a máa ṣaláìní, ebi a sì máa pa wọ́n. Ṣùgbọ́n àwọn tó ń wojú Olúwa kò ní ṣaláìní ohun tó dára. Síbẹ̀ ó yẹ kó Olúwa bọ́ àwọn èèyàn tiẹ̀.
O correct. Ṣé o gbọ́ pé mo gbé abọ́ síta lọ tọrọ jẹ? Mi ò tọrọ jẹ, mò ń jẹun, mò ń yó, but kò sí bùjẹ́bùdànù. You see, let me tell you something. Ṣé o rí ọ̀rọ̀ corona yìí, àwọn tó máa ń sanwó program wa lórí rédíò, lórí TV, everybody ti sá sẹ́yìn. Program tí mo lá ṣe gan tó wọ́n gbọ́ lórí kinní yẹn gan, àwọn program tá a ti sanwó ẹ̀ sílẹ̀ ti pẹ́ ni. Kò sówó tá a fi ń ṣe program lórí TV mọ́ lásìkò yìí, kò sí ti rédíò even lásìkò yìí.
Kò Daddy, nípa owó kan tẹ́ ẹ tiẹ̀ sọ fún mi pé ẹ yá ní ìbẹ̀rẹ̀ ọdún yìí pé ẹ fẹ́ fi ṣe àwọn nǹkan kan.
Owó ti wọgbó.
Daddy, ó túmọ̀ sí pé ẹ ò béèrè lọ́wọ́ Ọlọ́run kí ẹ tó di pé ẹ dáwọ́lé àwọn program kan ní ọdún 2020 yìí.
Look at me, Daddy G.O. Ibi tí mo bá ṣe ìránṣẹ́ mi dé lásìkò yìí, kò yẹ kí n ṣẹ̀ṣẹ̀ máa béèrè lọ́wọ́ Olúwa kí n tó ṣe program. Mo ti ṣe program already. Àǹtí bá fẹ́ lọ, Ọlọ́run bá mi fẹ́. Yes. Now, ṣé kìí ṣe pé wá síbi wa embarrass mi?
No, daddy, ó yẹ kẹ́ ẹ trust me, but daddy, àwa gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, ṣé bí Ọlọ́run ló gbé sílé wa lọ, ó ní ó yẹ ká béèrè irú àwọn challenges tẹ́ ẹ face báyìí, gbèsè tí church jẹ báyìí, gbèsè tẹ́ ẹ jẹ báyìí, kò ní lè, gbèsè yìí ò ní lè yọ.
Lóò tí ẹ mọ tó ṣe mí jù, and kì í ṣèmi nìkan, ọ̀pọ̀lọpọ̀ àwa ìránṣẹ́ Ọlọ́run ni kò sẹ́ni tó mọ̀ pé corona máa wà. Eléyìí tó bá wá jáde nínú wa nísìnyí tó bá ń sọ pé ẹ Ọlọ́run ti fìràn ẹ̀ hàn mí, irọ́ ni. Tàbá rí pásítọ̀ kan tó wá ń jáde nísìnyí pé ẹ mo ti rí vision yẹn ní kinní kan, irọ́ ni wọ́n ń pa.
Daddy.
Wo, ọ̀rọ̀ pọ̀ lórí tó sọ yìí.
Daddy.
But bí olórin ẹ̀mí kan ni tó ní ọ̀rọ̀ ṣì ń bọ̀ tó bá dọjọ́ iwájú. Àlàáfíà ni fún ẹ, màá rí ẹ later.
Ó yẹ kí àwa ìránṣẹ́ Ọlọ́run àsìkò yìí kí a máa béèrè ká tó gbé ìgbésẹ̀. Kí ni iṣẹ́ ìránṣẹ́ wa dà báyìí? Àwọn ènìyàn ò béèrè mọ́ wọn tó máa ṣe. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run tó ti jẹ gbèsè lọ nígboro báyìí. Tó bá jẹ́ pé wọ́n béèrè lọ́wọ́ Olúwa, ó ṣeé ṣe kí Olúwa sọ fún wọn pé prógámù ọdún yìí ẹ má ṣe, ṣùgbọ́n wọn ò béèrè, ọ̀pọ̀lọpọ̀ ló ti jẹ gbèsè báyìí. Ah! Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run àsìkò yìí, ẹ sì jẹ́ àrònú, ẹ jẹ́ padà sọ́dọ̀ Ọlọ́run o. Ìfẹ́ inú ara wa là ń ṣe, a ò ṣètò Ọlọ́run mọ́.